Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ àfúrà. Nǹkan kan ń bọ̀, kíní òun rúgbó bọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Bàbá ìgbàláyè bó bá fi lè rúgbó dé, yóò lágbára o. Ọlọ́run ọba máa ń dára. Kódà nínú àwọn àrà tọ́lọ́run ọba máa ń dá, Ọlọ́run ọba máa gba wájú ilé paná ńgbà míì, yóò sì lọ gbẹ̀ǹkùlé tán. Bàbá Mọ̀lánà Sheikh Adam Yahya Al-Fulani, nínú ògo wa ni wọ́n ní Ìlọrin. Àátún lajú kalẹ̀ títí tẹ́ àfà tẹ́lẹ̀ iná fi wọ mi. Àátún dìtẹ̀ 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 dìtẹ̀, pa ìmọ̀ pọ̀, pa ọ̀tẹ̀ pọ̀, títí òun náà fi wọ mi. Egbò ọ̀kan ní sì ń bẹ lẹ́sẹ̀ wa ní ìjìnà yìí. Bàbá Mọ̀lánà Sheikh Jamaluddin Yahya Agodi, ẹ dákun torí Ọlọ́run. Wọ́n ní ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pa náà kan báyìí nìkan tún ń rú. Ẹ mọ contribution bàbá yìí ní àwùjọ Islam, kìí ṣe nílọrin nìkan fa. Ìyẹn Mọ̀lánà Sheikh Adam Yahya Al-Fulani, wàláhì bàbá rí mọ́kọ́ o, nínú ọ̀kan gbòógì ògo Ìlọrin ni, tó dẹ̀ já sí pé a lè ṣe kí ni, a lè yọ pé kò ń ṣara wa àbí kí ni kankan àbí ká yọ pé ó wà máa lọ kó lọ bọ́ máa kó láàrin wa, kó kó láàrin wa. Wàláhì nǹkan ṣe wá. Nínú àwọn tí wọ́n fi ń bẹ̀rù Ìlọrin ni wọ́n wà. Òdodo ọ̀rọ̀ tó òdodo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu. Gbogbo ẹgbẹ́ àwọn bọ́ba lọrin, àwọn ṣe kíní kan, ó sọ̀rọ̀ sọba nínú ẹgbẹ́ kan wọ́n kan, ẹni tó bú ọba lọrin gẹ́gẹ́ tó já sí pé ní kò ṣe tàwílù kẹ́kẹ́ o, ó jáde yẹn, yóò bú ọba, ó ṣépè fọba. Ọba lọ́lá ọba lù lọrin, ó lálàṣe wọn, kò dó lórí àwọn nìkan. Ọba sì fún mọ́mọ́ lọrin àfáà, kò sí tí ò fojú wọn rí tán. Kí lẹ ṣe fún ẹ? Ń padà gbowó lọ́wọ́ ẹ̀ ni. Ṣé gbogbo yín náà ni wá ń kí lẹ́yẹ kọ̀ọ̀kan o? So ẹ wá ń ṣe ìgbà tẹ́ pọ̀ ọ̀rọ̀ lọrin dùn yìí, abẹ́ nífẹ̀ẹ́ bàbá òun gan. Èèyàn tó gbé adúrò ọba ṣẹ́rú èpè òun, tó lálàṣẹ ọba dé lẹ́vù, tó lálàṣẹ ọba déhùn. Ẹ ṣe kí ni? Ẹ padà ṣe kí ni? Ẹ padà welcome ẹ pé ah, ó bá ti tọrọ àforíjì, ah, àbí ah, nálá kánà gàfóró rọ, ah, kíní kan. Ẹni tó wá jógo yín, tó wá jára yín, ó gbọ́ àwa yìí la jáde, là ń ṣe dìfáwò fọba ńgbà náà, là ń ṣe dìfáwò fún fàfà fún ṣìfù mọ́mùlù lọrin. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa gbàgbà nínú yín bẹ́ẹ̀, àwa tá à ń jáde tá à ń ṣe dìfáwò gbá gbogbo ètò ìsọ̀n pa àwọn yóò rí bẹ́ẹ̀. Níbo ni gbogbo yín wà jọ náà? Sọ̀rọ̀ wá délẹ̀ tán, àdìgbà àwọn fẹ́ bọ́ bá lọ́rí, ah, kíní kan, ẹ kíní kan, kó jáde, kó wá ṣe kíní kan, àfi kó ṣe kíní kan. Kí ló dé? Kí la fẹ́ gbà? Wọ́n ní ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khasatan al-fitnatu na'im lahana Allahu man ayqadha. Ẹ má jí fìtínà lẹ̀, ẹ má jí o, torí wípé nínú àwọn tí ṣé ẹni bí yàn bá jí owó olówó, wàláhì ó dáa, kò sábúrú bẹ́ẹ̀ kó jí owó olówó, ṣùgbọ́n àgbà kò ní kó jí kọfà kó wá jíra rẹ̀ lówó. Bẹ́ẹ̀ bá ń ṣaburú fọmọ ìlú onílùú àbí bá ń dìtẹ̀ ọmọ ìlú, ó sì dáa. Ewu làbọ̀rọ̀ tún máa dìtẹ̀ ara yín gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn ogun kan bẹ tí bá ń jàyàn àfà, báyé bá ń ṣe àwọn sọ pé lọ bá àwọn àfà, ẹ jẹ́ kán bẹ lọ́hùn fún, ẹ lọ bá àfà, ẹ lọ bá lágbájá, ẹ jẹ́ kán bẹ lọ́hùn fún, ẹ lọ bá ṣéwù kíní kan, ẹ jẹ́ kán bẹ lọ́hùn fún. Bó o wà lẹni tó já sí pé ní kì í ṣe wípé ayé ń ṣe òun ní í ṣera rẹ̀, bó o láti bẹ lọ́hùn fún léèyàn fún àfà fún léèyàn báwọn. Àwa gan là ń ṣera wa, àwa náà là ń máwọn ògo wa àfà là ń tì wọ́n bọmi. Àwa là ń máwọn ògo wa, là ń ṣe kíni, là ń tì wọ́n bọmi. Ẹ wo adúrú iṣẹ́ tí bàbá yìí ń ṣe ní Islam, ẹ wo adúrú nǹkan tí wọ́n ń gbé ṣe ń lọrin. Àwọn bọ́ba, kí ni wọ́n bọba sí? Kí ni wọ́n bọba sí? Wọ́n níṣù kankan pẹ̀lú ọba, wọ́n níṣù kankan pẹ̀lú ọba lọ́rìn. Ẹ má fi bàbá yẹn gúnlé ọbẹ̀, dákun torí Ọlọ́run. Ṣé àbá, ṣé lórí ayé yìí náà? Ṣé lórí àdá àjẹ àmù yìí náà? Ṣé lórí àfà, lórí pé mi náà fẹ́ gẹ̀, mi náà fẹ́ dín nǹkan yìí náà, àfẹ́ mi náà fẹ́ jẹ́ èèyàn yìí náà? Adúníyà matahul gurur. Ìgbà díẹ̀ báyìí náà ni, ìgbà díẹ̀. Mi fẹ́ kọ́rọ̀ yìí kọjá 5 minutes. Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run má ṣe ìwọ lásìkò yìí, má ṣe ìwọ lábá àti ń sọ̀rọ̀ yìí. Bàbá àgbà ọlọ́lá ọba ìlú Ìlọrin, Ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Ọlọ́run má ṣe bọ̀ wá lọ́rẹ̀ mi wọn, má ṣe bọ̀ wá gùn wọn lẹ́mìí. Ọba àgbà Mọ̀lánà Sheikh Adam Yahya Al-Fulani, Ọlọ́run má bí wọn wó láéláé o, Ọlọ́run má gbé wọn ṣubú, Ọlọ́run má gbé wọn lulẹ̀. Nínú fáàrí wa ní nínú Islam, nínú fáàrí wa ní Markaz, nínú fáàrí wa gan ní fún gbogbo òlù lọ́nà yẹn. Ọlọ́run má ṣe wọlé àsìkò yìí, Ọlọ́run má ṣe bọ̀ wá mú wọn dúró. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Sóye bí wọ́n ti wá kò yìí, àní tẹ̀lé wọn. Kọ́lá mo rí báyìí pé nílọrin fóònù làwọn ṣẹ̀ṣẹ̀ ń gbé, tí wọ́n ń gbé fóònù tí wọ́n wá lè bí ọba Sókótó sẹ́yìn onílù ní kẹ́ wosùn lọ́dọ̀ yín, sẹ́yìn rí sọ́mọ̀ yín. Àbí ta ló sọ fún yín bá tí lóyún náà ìkóṣù tí máa bẹ Sókótó ìní kẹ́ máa fi kírun tẹ́ẹ̀ fi tìlú yín sẹ́yìn òní sọ́mọ̀ yín tó yẹ báyìí láyé ní Sókótó bá ń bí wọ́n léèrè.
Kí ló dé tó ẹgbẹ́?
Àbí àwọn àfáà yóò sọ yìí fún yín.
Oṣù sẹ́yìn náà lè rí lọ́dọ̀ yín ni, sí òsì sẹ́mà lọ́dọ̀ yín ni?
Sí òsì sọ́mọ̀ lọ́dọ̀ yín ni tóbi ní pé Sókótó lè fóònù sí tẹ́lẹ̀ wá ń jòkó gẹ́gẹ́ ní táwa ń tẹ̀lé Sókótó ń rárá. Ẹ má sọ ọba lọ́yìn lọ́nà ìdí ọba tí ọba sínú sẹ̀ríà ẹja ṣàlàyé fún wa, bàbá gbogbo wa ni. Èyí tí wí ní káyà bá kẹsì lọ́dún rẹ̀ sí ni o. Ìgbé ta ló ní káyà wọn máa wò sùn lọ́dọ̀ yín kẹ́ ẹ wá káàkiri kẹ́ ẹ rí láyé Sókótó rárá. Àní àmọ̀ tẹ̀lé aláṣẹ ní ìbàtà báyìí kọ́ wà lórí òdodo.
Àlámọ̀ tẹ̀lé aláṣẹ lórí ìgbà tá a bá ní pé bá wà lórí
Òṣìṣẹ́ òdodo kan tí ń bẹ tó ju kìtáàbù àti súnà lọ.
Tó ní kò sí òdodo kan tó ju tírà Ọlọ́run àti súnà nígbà Muhammad.
Ọlọ́run bí àmọ̀dára bá wọlé bẹ́ẹ̀ bá lóṣù ẹgbàá bẹ́ẹ̀ bá sì fẹ́ jáde bẹ́ẹ̀ kẹ́tọ́ lóṣù.
Ọlọ́run tí
Torí pé nínú àwọn jàmá ọgbàlágbà ibẹ̀ lọ́wọ́ ọgbàlágbà ọgbàlágbà bẹ́ẹ̀ bá ti gbọ́ yìí ẹ̀ ti mọ̀ pé mọ́nájú wa ni confam. Èyí tó wá sọ fún ọ ní sinmi ẹnu pé ọgbàlágbà àti ti gbọ́gbọ̀n náà ìta àbẹ̀ lọ́ọ̀nà yìí tẹ́ gba 29 àtàwọn tó gbọ́gbọ̀n ọlọ́mọ kọ̀ kankan yà lọ́wọ́. Kí ni ń dààmú yín? Àwọn èèyàn ẹ̀ tún ti rí lẹ́rìsìrìsì ọ̀rọ̀ ti pọ̀, wọ́n tún ti gbé ní nẹ́ẹ̀tì jẹ́ látàná. Ìtẹ̀ ẹ̀yà wèrè ni ẹ fún kálukú lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Títí dẹ̀ á dùn mí ní tó bá yẹ pé mo bá yí pé gbogbo tẹ̀sẹ̀ yé òdodo ni. Wàláyé ẹni tó kọ́kọ́ tẹ̀lé yé mi ni. Àwọn mo ti wò ilẹ̀ Yorùbá, mo ti rí pé kìí pẹ́ sílẹ̀ sí òpùrọ́ ni. Ẹ̀sìn kẹ́sìn bẹ̀ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àjọ mẹ́lẹ̀ Yorùbá níbi eré ọ̀rọ̀ yìí kálukú ọ̀tẹ̀ lódodo. Torí pé
Ẹ̀sìn kẹ́sìn bẹ̀ yẹn sọ bẹ́ẹ̀ fún wa.
Kó kálukú sì bó ti ẹ̀ ká sí kálukú sì.
Òpùrọ́ ni tọ́lọ̀ bá wọlé ẹ̀rọ tẹ̀ máa pa kọ́lá kò ní gbà wẹ̀yìn. Tọ́lọ̀ bá wo ibi tí tẹ́ ẹ lẹ kúrọ́ dé. Ẹ kọ̀ọ̀rọ̀ màánu ẹ̀yin èèyàn ẹ wé láwà ní ẹ̀wọ̀n tó funfun ẹ̀ tó máa tẹ̀síwájú àtúntò wàhálà ìgbókùrọ̀ ní ọ̀dọ̀ lọ gbogbo àlámàrí àtàyè ìrọ̀ ló tẹ̀lé lò. Ẹ̀yin òpùrọ́ yìí ẹ̀sìn wọlé ní fake life.
Ọ̀pọ̀lọpọ̀
Ọlọ́run ti rí níta abẹ́fẹ́ ti fẹ́ àti ní fúra jẹ wọ́n la ìfọ́ ìpínlẹ̀ yìí rọ́ọ̀dà lẹ́tí wà ní tẹ̀lé sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ti rí náà ẹ̀ ń camouflage àwọn èèyàn ni.
Ẹ̀yin òpùrọ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ sí.
Tẹ̀sùbá funfun. Àtọ̀rọ̀ funfun lẹ́nu àmọ́ ilé òdodo kọ́ lẹ́wà.
Bọ́bá ẹ̀kọ́ yóò dodo lẹ́wà ṣé bínú tọ́sẹ̀ lọ́dọ̀ yìí ṣẹlẹ̀ ilẹ̀ ìta níjà sí. Àwọn àká ibi tẹ́tì nínú ẹ sọ bí tí wọ́n ti ń fa ọ̀rọ̀ nílẹ̀ yìí sí níyà. Ilé ládá tí òkè wúlẹ̀ ìlànà àwọn alámọ̀yẹ ní Kánò yìí wọ́n làdé ní báyìí àbá àti ṣe tẹ̀síìrì fọba gan kò kírun lánàá. Ọ̀tẹ̀lọ́ba àbá kàyíwù ṣé ọkàlẹ́mù láì Muhammad Nasir Kabara tí ń ṣe tẹ̀síìrì ní ọba báyìí wà lẹ́ ọ̀tẹ̀lọ́ba kò bá wọn wá kírun lánàá kí sẹ̀sẹ̀ kí tiẹ̀ lónìí ní ọkọ̀ òsì bá yà ẹnì kò sì bú ẹnìkan ẹnì kò sì bá wàhálà kí n tí.
Ṣé wa kọ̀rí ibùdó Muhammad Nasir wọn kírun lánàá àwọn sì Àwọn sì ní mùsùlùmí
Wọn ò kí o. Àwọn àwọn tó kù lágbà fún àwọn nílùú yìí.
Àwọn sì ní àgbà àfáà nínú ìlú ìtàn ṣe tẹ̀síìrì ní ọba.
Ṣé táyì bó ti kírun ni? Ṣé táyì bó ti yasọ bí tó ti kírun rẹ̀?
Gbogbo wọn yìí wọn ò kírun kò Kò dé bú kò dé pè.
Ṣé wọ́n kírun ni? Ẹ sọ bí tẹ́tí wáyé wọn lé ní nẹ́ẹ̀tì bẹ́ẹ̀ kọ́ bá ti lẹ́yìn ni. Ibi tọ́lọ̀ ti tú àṣírí yìí. Tẹ́ẹ̀mọ̀ kọ́kọ́ láàwẹ̀ yín náà rọ̀. Bọ́lọ̀ ń gbà bọ́lọ̀ ò gbà ó kù sọ́dọ̀ rẹ̀. Àwẹ̀ yín rọ̀ torí gbogbo àtẹ́ẹ̀fí ló wà tí tọ́lọ̀ fẹ́ fi àwẹ̀ yín náà kọ́ yín kò sí kẹ̀kẹ́ lára yín bẹ́ẹ̀. Yorùbá múnáfíjì múnáfíjì.
Ọ̀pọ̀lọpọ̀ yà.
Ẹ sọ àwọn tí ò kírun bá tí wọn bẹ́ẹ̀ àwọn tí ò kírun káàkiri náà wọn bẹ́ẹ̀ tí wọ́n lè kí kọ́lá ládùúgbò nígbà tí ń túbọ̀ wá àwọn akẹ́kọ̀ọ́ tó tó wọn tó kí tiwọn. Wọn ọ̀tẹ̀ lọ́ba ẹni kò sì dáríwó. Kálukú tó lérí ọwọ́ rẹ̀. Tó kọ̀sẹ́ tó ní ìjẹta ni pé tí ẹ̀dá mẹ́sàn-án ní wò tí lè àná sí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fún kọ́lá kò ti sùn ká wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pera wọn ní pé kíláàsì kíláàsì wí fún wọn. Ọ̀rọ̀ ti dàrú o. Ìjọ òjì káwọn onílé wa kí wọ́n mọ ibi tí wọ́n fẹ́ kó wọ́n ti fẹ́ gbàṣẹ láti ìlú kan ni. Ìní wọ́n ti ń gbowó. Ọba Sókótó náà ti wà ní ìdààmú. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ bàbá ìfẹ́ lọ́sùn ìgbẹ́ nìkan ló ń rí títí aago 6, torí wọ́n bá aago 6 yìí sẹ̀yìn ni wọ́n. Oṣù àkọ́kọ́ kí ló lè wá sọ aago 10 alẹ́? Kí ẹ tó ànẹ́sì rẹ̀ kí ló lè sọ oṣù yẹn di aago 10 alẹ́ kó tó di ànẹ́sìmẹ́ntì? Ẹgbẹ́ títí aago 9 gan ọba Sókótó gan kò tí ì lè kọ̀ǹfàmù rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Tọ́bi dago 9 alẹ́ sago 10, ọba Sókótó kan náà dààmú kò tí ì lè ànáṣẹ nítorí pé òun náà rí i.
Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì nù, tẹ̀lé ẹlẹ́ẹ̀kejì nù. Tómi àkékèké wọn lóṣù ní Nàìjíríà. Oṣù táwọn kan nílùú kan lágbára ní. Tọ́lá ẹgbẹ́ oṣù ti Nàìjíríà ni lánàá ìlà tó ṣe kí ni o ló tó yọ. Tẹ́mi náà rí nílé mi báyìí. Tí mo sì pa àwọn ọmọ pé ẹ wá wo oṣù mi. Ló tó di pé gbogbo àwọn àfáà àtàríwò kírun lánàá o. Lónìí ni mo gbọ́ sí kí ni o. Wọ́n kírun.
Lánàá ní àwọn ayé oṣù tó jẹ́ ti Nàìjíríà yà yín, èyí ló fà gbogbo àti òkè òun lánàá wọn kí tó lónìí, wọ́n sì ti sun wọ́n tún un ní Monday yìí.
Èyí lọ bá kìtàbù àti sunna lọ.